ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, ọba tó ṣe wá ní mùsùlùmí, tó ṣe wá lẹ́ni tí ó máa pọ̀fin Ọlọ́run ọba mọ́, ọba náà la dúpẹ́ fún. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, a pè gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa níbikíbi tí ẹ lè wà, taqullaha haqqa tuqatih, ẹ bẹ̀rù èmi Ọlọ́run, ẹ páyà èmi Ọlọ́run ní ti pàápàá ìpáyà, kẹsì bẹ̀rù èmi Ọlọ́run ní ti pàápàá bẹ̀rù. Wala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lọ ayé títí, ẹ ò gbọ́dọ̀ kú o, àfi kẹ́ kú ní mùsùlùmí. Ọba tó wá sí mi àti ẹ̀yin ní mùsùlùmí òdodo, lẹ́ni tó dúró ti Ọlọ́run, tó gbàfà fún Ọlọ́run, tí ń tẹ̀lé òfin Ọlọ́run, ọba náà la dúpẹ́ fún. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tó rìn lórí gìgísẹ̀ rẹ̀. Lẹ́yìn náà, a tọrọ fún gbogbo àwọn ẹni tí Ọlọ́run fi ṣe sábàbí iléeṣẹ́ yìí, torí bá a bá wo orúkọ tí wọ́n pè, ó jẹ́ nǹkan dùnnú ńlá fún wa nínú ìlú wa tá a wà yìí. Kò ní mú wa ṣìṣe, yóò máa mú wa gbẹ́sìnyè ní ti pàápàá àgbọ́yé. Àwọn ọmọ bàbá wa alọ́mọ́ní gbàgbé Alhaj tá a fi ọwọ̀ àti àpọ́nlé dárúkọ, Sakasefu Àríkọ́ṣe, ó bẹ̀rẹ̀ látorí bàbá wa Alhaj Abdulrazak tá a fi ọwọ̀ dárúkọ, bàbá wa Alhaji Yakub, bàbá wa Alhaji Musa, bàbá wa Alhaji Mujib, bàbá wa Haji Jami àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi kan yá wa Ajahidiya. Ọlọ́mọṣẹ́ ìbára dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀, má jẹ́ màdàmú. Bàbá tẹ wá ń torí ẹ̀ṣẹ́ gbogbo ládàtà bá rí mẹ́ àti ẹ̀san, Ọlọ́run mọ́sẹ̀ ìbá wa fi kẹ́ bàbá náà.
Lẹ́yìn náà, a tọrọ fún olótú iléeṣẹ́ yìí tọ́lọ́hun ní kí wọ́n máa tò ètò kó máa gba títò. Bàbá wa ẹni ọwọ́ Dr. wa Abdulrahim Thani, Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí, Ọlọ́run má fi kankan ṣe wọ́n. Gbogbo àwọn ẹni tí ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ tá a wà yìí, Ọlọ́run bá wa dáàbò rẹ̀ bò wọ́n, Ọlọ́run wà pẹ̀lú wọn. Àwa tọrọ sínú ìlú tá a wà látòrí ọ̀gá wa, bàbá wa, ọ̀gá tí ń darí wa, Ọlọ́run o má jẹ́ kí ìlú ó dàrú láti rí wọn. Ọlọ́run dáàbò rẹ̀ bò wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ìlú náà fọkànbalẹ̀, ìdùnnú ayọ̀, Ọlọ́run má ṣe ìbá àmọ́ ṣe. Ọlá amínà. Naam, láì ní dènà pẹ́nu, gbogbo àwọn àfáà tí wọ́n ti ń gba bí kọjá lọ́lọ́kan òjọ̀ kan láwọn ẹni tó jẹ́ àfáà wa, Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Tẹ́mi táwa náà bá tún wá kó mi, gbogbo àwọn ẹni tí ó tún wá lẹ́yìn wa, Ọlọ́run má ṣe ìmọ̀ fún wọn sọ. Ọlọ́run ò wá gbẹnu mi sọ̀rọ̀, gbogbo ohun tí ń bá wí má jẹ́ ń ṣì mí gbọ́ o. Ọlá amínà. Láì ní dènà pẹ́nu, ọ̀rọ̀ wa lẹ́nìí ló máa lọ lórí ìtàn àwọn ọ̀dọ́mọdé tí wọ́n gbàfà fún Ọlọ́run, tí wọ́n dúró ti Ọlọ́run, tí wọ́n dá Ọlọ́run ọba mọ̀. Ìgbà wàhálà dé, tí dààmú dé, báwo ni wọ́n ti rìnrìn ìgbésí ayé wọn? Látara àwọn ọ̀dọ́ yìí, ìwú ẹ̀kọ́ wo ló yẹ káwa náà kọ́? Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ̀kọ́ wo ló yẹ ká kọ́ látara wọn? Ẹ jẹ́ kọ́kọ́ lọ ibi ìtàn àwọn Ashabul Kahf, àwọn ọ̀dọ́ wọ̀nyí. Kana hunaka majmu'atun mina shabab ya'ishuna fi ihda al-mudun, wa kana hakim hadhihi al-madina rajulan zaliman kafiran ismuhu Dakiyanus. Àwọn ọ̀dọ́mọdé yìí wọ́n ṣẹ̀mí nínú ìlú kan tó ṣe kárí wípé ẹni tí ń pàṣẹ nínú ìlú náà alábòsí ni, aláìmoore ni, kò mórí Ọlọ́run, kò gbà fún Ọlọ́run, òbílẹ̀jẹ́ ni, abalẹ̀jẹ́ ni, apàyàn ni. Orúkọ ọba náà a máa jẹ́ Dakianus. Faqad kana ya'muru hadha al-malik zalim nasu alladhina ya'ishuna fi madinatihi bi ibadati al-asnam. Ọba yìí a máa pa gbogbo àwọn ẹni tí ń bẹ nínú ìlú náà láṣẹ tí wọ́n ń ṣẹ̀mí lábẹ́ rẹ̀ wípé ẹ gbọ́dọ̀ ṣẹ̀sìn mí o, àfi kẹ́ máa forí balẹ̀ fún kíni? Òòṣà. Òòṣà lẹ́ẹ̀ máa bọ, òun lẹ́ẹ̀ máa forí balẹ̀ fún. An yataqarrabu bihadhihi al-asnam bizabaiha. Ọba yìí gbogbo ohun tí máa ṣe tí wọ́n fi máa súnmọ́ òòṣà, tí òòṣà ó fi ṣe ohun tí wọ́n fẹ́ fún wọn. Sẹ́mọ̀ pé àwa nísìn bá a bá fẹ́ súnmọ́ Ọlọ́run, àdúrà láṣẹ. Àmọ́ àwọn ìlú táwọn arákùnrin yìí wà, táwọn ọ̀dọ́mọdé yìí wà, òòṣà ni wọ́n ń ṣe ìlú náà. Ọba yìí gbogbo ẹni tí bá ń sẹ̀mí lábẹ́ rẹ̀, gbogbo wọn yányán a gbọ́dọ̀ máa forí balẹ̀ fóṣà. Ọba yìí mọ́ wá mú àwọn èèyàn, òun ní máa pa fún kíni? Òòṣà rẹ̀, léyìí tí fi ń súnmọ́, tí fi ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀. Wa kana idha ra'a ahadan ya'budu Allaha azza wa jalla wala yuti'uhu fi ibadati al-asnam yu'adhibuhu 'adhaban shadidan lidarajati annahu idha ra'a rajulan mu'minan kana yada'uhu fi sijin wa yutlaq alayhi asadan ja'ian liyakulhu. Ọba yìí tó bá wá rí wípé ẹnìkan ń bẹ nínú ìlú tòun tí ò ṣẹbọ, tí ò forí balẹ̀ fúnṣà, inú ọba yìí á máa bàjẹ́. Ọba yóò ní ká lọ mú wọn wá. Yu'adhibuhu 'adhaban shadidan. Ọba yóò jẹ wọ́n níyà, yóò fìyà jẹ wọ́n, yóò kó ìnira bá wọn.
Débi wípé idha ra'a rajulan mu'minan, tó bá wá rí ń pé eléyìí mùmíní òdodo ni, ọgbọ́ Ọlọ́run gbọ́, ó dúró ti Ọlọ́run, kí ni ohun tọ́ba yóò ṣe lẹ́ẹ̀kan náà? Yóò ní eléyìí mùmíní ni, ọgbọ́ Ọlọ́run gbọ́, ó dúró ti Ọlọ́run, èyí táwa ń ṣe kò tẹ̀lé. Ọba yìí ni ẹ bá mi mú, wọ́n sì mú fún. Ọba yìí ni ẹ bá mi jù sẹ́wọ̀n, wọ́n jù ń tọ̀ òun ní sẹ́wọ̀n. Kàbí kí ọba yìí kó ní kí wọ́n tún kìnìún kalẹ̀, kìnìún tó ṣe kárí wípé kò tí ì jẹun látàárọ̀, tẹbi tí ń pa, tó bá ríyàn yóò sì hányàn mú. Yóò ní kí wọ́n tún kìnìún kalẹ̀. Bí wọ́n bá tún kìnìún lẹ̀, bí kìnìún bá róńtọ̀hún yóò sì fò ma lẹ́ẹ̀kan náà, kìnìún ó sì mú, yóò jẹun tọ̀hún. Wa fi yawmin minal ayyam, ó wá dọjọ́ ọjọ́ kan, àwọn aráàlú wọ́n wá jáde láti lè sọdún wọn tí wọ́n máa ń ṣe tá à ń pè ní ọdún òòṣà wọn. Wa kharaju ma'ahum ha'ula'il fitya, àwọn ọ̀dọ́mọdé yìí tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wọn àwọn náà jáde pẹ̀lú wọn, torí àwọn ọ̀dọ́mọdé yìí òǹkà wọn àwọn méje ni, lẹ́yìn tí ẹ̀rí fẹsẹ̀ múlẹ̀ àwọn méje ni. Àmọ́ Al-Qur'ani jẹ́ kó yé wa wípé kò sẹ́ni tó mọ̀ òǹkà wọn àfi òun Ọlọ́run. Àmọ́ àwọn méje náà náwọn olùmọ̀ wọ́n fẹnu kò lé lórí. Wa nadharu ila qawmihim wa hum yudhabbihuna wa yasjuduna lil asnam. Wọ́n wá bójú òkè, wọ́n wọ àwọn ìjọ wọn, wọ́n rí wípé wọ́n forí balẹ̀ fóṣà, wọ́n ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, wọ́n ní báyìí la fẹ́, ṣe báyìí fún wa, ṣe báyìí fún wa. Wọ́n ń gbé àwọn nǹkan láàyè gẹ́gẹ́ bí àwọn nǹkan ààyè, wọ́n ń pa fún un. Ọlọ́run bá sọ̀kalẹ̀ sọ́kàn wọn. Ìgbà Ọlọ́run sọ̀kalẹ̀ sí wọn lọ́kàn, àwọn arákùnrin yìí tí wọ́n ń jẹ́ ọ̀dọ́mọdé tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ yìí, àwọn náà sì ń bẹnu àwọn aṣíwájú àwọn ìjọ yìí. Àmọ́ o, gbogbo ohun tí wọ́n ń ṣe ó kó ìnira bá wọn, kò wù wọ́n kán tẹ̀lé wọn, kò jọ wọ́n lójú. Wọ́n bá sún sẹ́yìn, wọ́n bá wọn ṣe ohun tí wọ́n ń ṣe. Wọ́n ní èyí ọ̀nà àánú ni, kò yẹ ká tẹ̀lé. Dhahaba shabu minhum liyajlis ba'idan tahta dhilli shajara. Ọ̀kan nínú ọ̀dọ́ àwọn ọmọdé yìí tá ń pè ní Ashabul Kahfi, ọ̀kan náà àwọn méjèèje, ó sún sẹ́yìn, ó lọ jókòó lábẹ́ igi, lábẹ́ ìbòjí kan, lábẹ́ igi. Lẹ́yìn náà ẹnì kejì súnmọ́, ẹnì kẹta tún dìde, òun náà súnmọ́, ẹnì kẹrin náà dìde, títí àwọn méjèèje wọ́n jókòó pẹ̀lú ra wọn. Wa kana kullu wahidin minhum, ẹnì kọ̀ọ̀kan láàrin wọn, wọ́n ń sọ bọ́rọ̀ ìbẹ̀wò Ọlọ́run, bí ìgbàgbọ́ wọn ṣe tó, bíbẹ̀wò Ọlọ́run ṣe ń bẹ lọ́kàn wọn sí, ẹnì kọ̀ọ̀kan wọn wọ́n ń sọ. Níbẹ̀ yẹn wọ́n wòra wọn, wọ́n ní kí ni ohun tó kàn? Wọ́n ní ta'lamuna wallahi ma akhrajakum min qawmihi illa hadha al-makan illa li shay'in ma fi sudurikum fada'una natasarrafu fiha baynana. Gbogbo ohun tí ń bẹ lọ́kàn gbogbo wa ìkẹ̀kẹ́ náà ni, kò wá sí ohun tí wọ́n fẹnu kò lé lórí. Wọ́n fẹnu kò lórí ń gbé ẹ jẹ́ ká jáde kó inú ìlú yìí o. Bá a bá jáde kó inú ìlú yìí, òun náà láfi rí ìfọ̀kànbalẹ̀, láfi mọ ohun tí a fẹ́ ṣe, láàní bá wọn sòsà. Torí àwọn ẹni tí ń bẹ nínú ìlú yìí, abẹ́ ọba tá ń bẹ alalbatil, wọ́n ń bẹ lórí ọ̀nà àánú ni ó. Fa kayfa na'budu asnaman, báwo láwọn bá wọn sòsà gbà? La tanfa'u wala tadur, ehun tí ò lè kó nira báyàn, tí ò sì lè ṣàǹfààní kan fẹ́yàn, kí ló dé tó ṣe ká ní wípé orí kíní wọ̀nyí òun náà láàjókòó lé? Bá a bá wà lórí ẹ̀ bẹ́ẹ̀, tá a sì ń ṣẹbọ bẹ́ẹ̀, inú Ọlọ́run ò ní dùn sí wa o. Torí wípé ẹni tó yẹ ká máa sìn, Ẹni tó yẹ á máa jọ́sìn fún Ọlọ́run ọba ni. Ọba àwọn ní ọba kan ṣoṣo tó dá wa, tó rè wá, tó mọ ohun tá a fẹ́ jẹ́, tó yẹ ká máa forí balẹ̀ fún ní gbogbo ìgbà. Láti ibẹ̀ lọ, wọ́n sọ bí wọ́n ti rìnrìn gbà, wọ́n sọ bí wọ́n ti rìnrìn àjò. Wọ́n kóra wọn bẹ́ẹ̀, àwọn méjèèje àti ajá wọn. Wọ́n lọ, wọ́n wá lọ sí àyè kan lórí àpáta. Àpáta yìí, àpáta ńlá ni. Ìhó tí ń bẹ nínú àpáta yìí, kòtò tí ń bẹ nú ẹ̀, òun náà náà ń pè ní Elkaf. Wọ́n wọnú àpáta yìí. Ìgbà tí wọ́n wọbẹ̀, síwájú kí wọ́n tó débẹ̀, nígbà tí wọ́n fura wípé wọ́n gbà fún Ọlọ́run, wọ́n dúró ti Ọlọ́run, wọ́n ránṣẹ́ sí wọn wípé kí wọ́n lọ pè wọ́n wá. Èyí ni ọba ìlú wọn. Nígbà tí wọ́n débẹ̀, bàbá wáyé Ọlọ́run, wa rabatna ala qulubihim idh qamu faqalu rabbana rabbus samawati wal ard lan nad'u min dunihi ilahan laqad kunna idhan shatata. Èrò wọn, wọ́n ń jẹ́ kó máa yé ọba wípé ẹni tá a sìn òun náà ni Ọlọ́run, àní sì kan mìíràn mọ́ lẹ́yìn Ọlọ́run, torí Ọlọ́run ọba náà lọ́ba tó dá sánmà tó sì dálẹ̀. Orí ọ̀nà tẹwà, ọ̀nà àánú ni. Ọba ní tí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ bá mi pè wọ́n. Ó ní kán kó aṣọ fún wọn, kán kó àwọn nǹkan àlùmọ́nì kí wọ́n kó fún wọn, àmọ́ kí wọ́n kó fún wọn lórí àníyàn wípé kí wọ́n kó lórí ọ̀nà tí wọ́n wà, ọ̀nà gbàgbọ́ yìí, kí wọ́n padà sórí ọ̀nà ẹbọ. Ìdí nìyẹn tí wọ́n fi fún wọn náwọn nǹkan àlùmọ́nì. Wọ́n bá kọ̀, wọ́n ní àwọn nǹkan tẹ́ fún wa yìí, àfẹ́ gbà o. Fàgọ́dìbà Malik, ọba yìí bá bínú, ó faraya, ó faraya gidi gan. Kí ni ohun tí ọba yìí sọ lẹ́ẹ̀kan náà? Ọba yìí bá gbé àwọn ọmọ ogun rẹ̀, ó gbé wọn dìde. Ó ní ẹ lọ mú àwọn èèyàn báyìí báyìí, ẹ lọ kó wọn wá fún mi. Nígbà tí wọ́n rí bẹ́ẹ̀, fàkọ́ṣíyà, wọ́n bá bẹ̀rù wípé a ọba tó ní ká lọ mú wa wá yìí, àwọn ẹni tó ṣáájú wa, bó bá mú wọn yóò pa wọn, kàbí kó gbé wọn fún kìnìún. Bẹ́ẹ̀ lọ́ba yìí máa ṣe. Wọ́n wá ní ó da ihun tá a ṣe, ẹja sá kóònù ìlú náà. Wọ́n bá sá kóònù ìlú náà, wọ́n bá lọ. Nígbà tí wọ́n lọ, fàkàràjù minal Madina, wọ́n jáde kóònù ìlú náà, wọ́n lọ sórí àpáta tá a wí. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rí ìhò nínú àpáta yìí, wọ́n bá wọbẹ̀. Nígbà tí wọ́n débẹ̀ lẹ́ẹ̀kan náà, gbólóhùn àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wí, gbólóhùn wo ni wọ́n ń sọ fún Ọlọ́run? Wọ́n tẹ́wọ́ sí Ọlọ́run. Èkíní kejì wọn, wọ́n tẹ́wọ́ sí Ọlọ́run, wọ́n sọ fún Ọlọ́run, Rabbana hablana min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Wọ́n ní ìwọ Ọlọ́run, fún wa ní ìkẹ́ kan nínú ìkẹ́ rẹ, léyìí tá a fi mọ̀nà, tá a fi mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ò tọ́, torí ibi tá a wà lọ́hùn, ìlú ẹbọ ni. Èyí tá a dé yìí, a fẹ́ máa wá sìn wọ Ọlọ́run ni, a fẹ́ kí nǹkan míì kó tún kó dààmú bá wa, kó tún kó wàhálà bá wa. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ní kí ohun ó kùn wọ́n. Ọlọ́run ní kóhun ṣe kí ni? Kóhun ó kùn wọ́n. Àwọn méjèèje àti ajá wọn, òun kùn wọ́n. Nígbà òun kùn wọ́n, ojú wọn ń bẹ lójúfò, etí wọn, Ọlọ́run gba ìgbọ́ràn etí wọn, ó wá gba ìríran ojú wọn, torí wípé bẹ́tí náà Ọlọ́run ò bá gbà, gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ bá ń gbọ́, ohun náà kò ní ṣe kí ni, kò ní wá. Wa hatta la ta'kul arda ajsadihim.
Ilẹ̀ kò jẹ́ ara wọn o. Ìgbà tó Ọlọ́run gbà, Ọlọ́run náà ni máa tún wọn ṣe, ló máa yí wọn sọ́tún, yóò máa yí wọn sósì. Ilẹ̀ kò jẹ́ ìkankan, kò ṣe wọ́n. Wọ́n wà ńbẹ̀, wọ́n sùn síbẹ̀, wọ́n wà ńbẹ̀ títí fáìmọ̀ iye ọdún náà fi wà ńbẹ̀. Ìgbà tó Ọlọ́run fẹ́ sọ iye ọdún tí wọ́n ṣe ńbẹ̀, Ọlọ́run ni wọ́n ṣe 309 ans níbẹ̀. Òun ni wọ́n ṣe nínú kòtò yìí. Ọlọ́run wá dé mi padà sí wọn lára. Àǹfààní tá a fẹ́ yọ ńbẹ̀, ẹ̀yin èèyàn wa, òun ni kẹ́ máa bá wa ká lọ gbọ́. Gbà Ọlọ́run wá dé mi padà sí wọn lára, wọ́n wá ríra wọn, owó sì ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n wá ń sọ fúnra wọn wípé ìhun tá a ṣe, ẹnìkan nu wọn jáde, yóò lọ ro oúnjẹ wá tí a fẹ́ jẹ. Àmọ́ oúnjẹ tó fẹ́ rà yìí, azikatọ amen, oúnjẹ tó mọ́ni kóra. Ẹnìkan wá ń bi wọ́n láàrin wọn, ó ní ẹ dákun náà o, sùsùn tá a sun bí ìjọ mélòó la ṣe mí? Ẹnìkan dáhùn, ó ní ìjọ kan ni, ìjọ kan, láníyàn wípé òun ti hàn tí wọ́n mọ̀ pé bóun ti hàn tó kò wọnú ìkó yẹn. Ìgbà wa bó ta tán wò, wọ́n yí ń pé ilẹ̀ ò tí ì ṣú. Wọ́n ní yaumain, ó dà ń pé ọjọ́ 2 òun náà la ṣe níbí. Wọ́n bá wòra wọn, wọ́n ní ẹja fìyín lẹ̀ náà. Ó wá lọ ro oúnjẹ. Gbà tó débi tó fẹ́ lọ ro oúnjẹ, ó dàbí ẹni àjòjì láàrin wọn. Ọ̀tún ń wò, òsì ń wò, irú ta lèyí, ìbò ló ti kó, ọmọ bo ni, ta ló wá wá? Ara wa ń ṣe isa lọ. Ó wá débi tí ó fẹ́ ro oúnjẹ, ó wá yọ owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ jáde, ó ní kí wọ́n tọ oúnjẹ fóun. Ẹnìkan bá dìde, ó ní irú owó ò lè yí, ìbò ló gbé rí? Ó ní owó tá à ń lò ní lásìkò ọba báyìí, ọba báyìí. Wọ́n wá rí fọ́tò ọba wọn tí ń jẹ́ ọba Dàkíyànúsì, ọba Gèfèrí, ọba òbílẹ̀jẹ́ yìí. Wọ́n rí fọ́tò rẹ̀ lórí rẹ̀. Àwọn èèyàn wá ní bó bá rí bẹ́ẹ̀, ẹjá dọ̀dọ̀ ọba. Wọ́n mú dọ̀dọ̀ ọba, wọ́n ṣàlàyé bí gbogbo nǹkan ṣe lọ sí lọ́dọ̀ ọba. Ọba wa ní ó bá jẹ́ bẹ́ẹ̀, tẹ̀lé ẹ padà síbi kòtò yìí, àwọn ẹni tó kú mẹ́ẹ̀ lọ́ wò wọ́n. Nígbà wọ́n wá débẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ti lo ọdún pípọ̀ mẹ́ẹ̀ tí wọ́n fi sùn, nígbà tí wọ́n wá débẹ̀, innahum dahalu fil kahfi sabahan, wọ́n padà wọbẹ̀ inú kòtò yìí. Ó lọ fún àwọn ẹgbẹ́ rẹ̀, ó lọ fún wọn lábọ̀ wípé báyìí báyìí ló ṣẹlẹ̀. Jàmáà, ìjọ náà lẹ́kan náà tí kì kò tún kọjá ọjọ́ náà, Ọlọ́run wá gbẹ̀mí wọn. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run pa wọ́n padà, Ọlọ́run gbẹ̀mí wọn. Ìgbà Ọlọ́run wá gbẹ̀mí wọn bùṣe, àwọn aráàlú wọ́n wá wá ọlọ àpáta, wọ́n kọ orúkọ wọn, wọ́n kọ ìtàn wọn, wọ́n kọ sí ara rẹ̀. Nígbà tí wọ́n kọ sí ara rẹ̀, ọjọ́ tí wọ́n ń gorí ọjọ́. Ìgbà ànábì wá dé, wọ́n wá lọ bí ànábì lọ́rọ̀ lórí rẹ̀ wípé ìrẹ́ ànábì, lẹ́ni tó fẹ́ fi dójú ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbà tí wọ́n dọ́dọ̀ ànábì, tí wọ́n lọ bí ànábì, wọ́n ní ànábì, a ní ìbéèrè tí a fẹ́ bi ẹ́. Àwọn talẹ́ni tó lọ? Nadir bin Haris àti Uqbatun, àwọn méjì yìí ló lọ láti lè lọ bí ànábì ní ìbéèrè mẹ́ta. Inú ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta, ìbéèrè àwọn Ashabul Kahfi ń bẹ́mẹ̀, lẹ́ni tó fẹ́ fi dójú ti ànábì ní ìbéèrè yìí, ní ìbéèrè ẹni yẹ̀yẹ́, torí àwọn ará Kùrẹ́ṣì ló rán wọn. Ìgbà wa débẹ̀, Tí wọ́n bí ànábì, ànábì ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ànábì ní bó bá dọ̀la mú fún yín lésì. Ọlọ́run wípé ànábì òun rántí fi pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run sí iṣẹ́ òwò fún ànábì. Màlẹ́kà ò sọ̀kalẹ̀, ànábì wa mẹ́ títí fún òru kọ̀ọ̀kan 16 tá à ń pè ní kẹ́sù lànábì ò fi fèsì. Eléyìí wá ń jẹ́ ìbànújẹ́ fún ànábì, eléyìí ń jẹ́ ìbànújẹ́ fún ànábì. Ànábì wa ń wò à, kí ni ohun tó dé, kí ni ohun tí ń ṣẹlẹ̀? Ọjọ́ àkọ́kọ́ wọ́n ń fi mí ṣe yẹ̀yẹ́, ọjọ́ ìkejì wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, ọjọ́ ìkẹta ọjọ́ 10 pé, ọjọ́ 12 títí fi di ọjọ́ 24, wọ́n fa ànábì ṣe yẹ̀yẹ́. Inú ànábì wa bàjẹ́. Láti ibẹ̀ Ọlọ́run wá rán Jibril, ó rán sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbà Ọlọ́run rán Jibril sí ànábì, gbólóhùn tí Jibril ń sọ fún Ànábì wa Muhammad lẹ́kan náà, ó ní amahasibita anna ashabal kahfi warraqimi kanu min ayatina ajaba. Jibril bẹ̀rẹ̀ sí ń ká lọ, bẹ̀rẹ̀ sí ń ká lọ fún ànábì lẹ́ni tí fi ń pàtàn fún ànábì. Jama, bá a bá wo ayé yìí, a rí wípé wọ́n sọ fún Ọlọ́run, sọ fún ànábì, Ọlọ́run ní ìrẹ́ ànábì, àwọn gèfèrí yìí tí wọ́n wá bìrọ̀ ànábì lọ́rọ̀ lẹ́ni tí ó fẹ́ fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ìtàn Ashabul Kahfi yìí kó má jù ẹ́ lójú, kó má jẹ́ nǹkan ìmọ̀ fún ẹ̀. Àwọn nǹkan míì wà tó ṣèmọ̀ ju kíní, tó ṣèmọ̀ ju ìtàn ìjọ àwọn Ashabul Kahfi lọ. Èmi Ọlọ́run pa wọ́n, wọ́n wà mẹ́fà ìmọ̀ iye ọdún, mo tún wá jí wọn, kó má jẹ́ èèmọ̀ fún ẹ. Èèmọ̀ tí ó máa jẹ́ fún ẹ, èèmọ̀ tó yìí tó yẹ kó má ṣèmọ̀ sí, báwo lèmi Ọlọ́run ṣe dá sánmà àti ilẹ̀ àti gbogbo ohun tí ń bẹ lórí rẹ̀ àti gbogbo àwọn ẹ̀ṣọ́ tí ń bẹ ń bẹ, ohun tó yẹ kó má ṣèmọ̀ fún nìyẹn. Eré ànábì, èèmọ̀ yẹn òun ló yẹ kó má ṣe. Arrokim níbẹ̀ yẹn, tá a bá wo Asad ibn Jubair, ó ní huwa lawhun kutiba fihi asma ashabul kaf wa qisasuhum. Ó ní òun náà ní ọlọ tí wọ́n kọ orúkọ àwọn ashabul kafi sí àti ìtàn wọn, òun là ń pè ní kíni? Arrokim, òun là ń pè bẹ́ẹ̀. A rí wípé ìyapẹ́ ẹnu ó wá lórí rẹ̀ pípọ̀, àmọ́ èyí tó súnmọ́ jù òun náà ni ọlọ tí wọ́n kọ orúkọ wọn sí. Abáwọ̀ camp òun sọ fún wa wípé òun náà ni kí ni ìlú tí àwọn ashabul káfí yìí kò, ìlú náà là ń pè ní kíni, òun là ń pè ní Arrokim, ìlú náà là ń pè bẹ́ẹ̀. Ọlọ́run wá ń sọ fún wípé ń sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní ama hasibta, kó má ṣe é lè mà, kó má ṣe é lè mà o, èèmà kan ò sí mbẹ̀. Anna ashabal kahf warrakim kanu min ayatina ajaba, kò sí màá mbẹ̀. Gbàtà fọwọ́ Ibn Abbas tí wọ́n fẹ́ tu, wọ́n ní ihun tó yẹ kó máa ṣèyàn léèmà òun náà ní kíni, bí Ọlọ́run ṣe nu ànábì ní mímà àti súnà rẹ̀ àti alukur'an, torí ìwé alukur'an mújísà kan ni tí mújísà kan kò tó láyé, mújísà kan ni tí mújísà kan kò tó láyé, òun náà ni ìwé o, òun náà ni ìwé alukur'an àti súnà Ànábì wa Muhammad àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Bí a bá bẹ̀rẹ̀ apá kejì, àǹfààní tó yẹ ká jẹ́ ń bẹ̀, a máa ṣàlàyé rẹ̀ fúnra wa, torí nínú ìtàn yìí àti àyà tí Ọlọ́run sọ̀kalẹ̀ sí fún Ànábì wa Muhammad, àǹfààní la fẹ́ jẹ́ ń bẹ̀. Oríire oní bẹ́ńbẹ̀ fún gbogbo àwa tí a gbọ́ tàn yìí. Ìdánilẹ́kọ̀ọ́ wo la fẹ́ kọ́ mbẹ̀? Ọgbọ́n wo la fẹ́ mú mbẹ̀? Ǹjẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bá a bá sinmi díẹ̀, bá a bá padà wá, a máa wá sí àlàyé fúnra wa. Ọlọ́run má ṣe fún wa ṣe, Ọlọ́run má padà ní ẹ̀yìn wa. Ọlá hawla wala quwwata illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi.
A dúpẹ́ fún Ọlọ́run. Ibi tí a fẹ́ máa lọ lẹ́ẹ̀kan náà, torí àkókò kò sí fún ẹnìkan, òun náà ni a lọ bí ẹ̀kọ́ tó yẹ ká kọ́ níbi ìtàn àwọn ọ̀dọ́mọdé yìí tí wọ́n gbà fún Ọlọ́run, tí wọ́n dúró ti Ọlọ́run, tí wọ́n sá kò ń lu ẹbọ fi lọ ibi tí wọ́n gbé ráyè fi sin Ọlọ́run. Àwọn ẹ̀kọ́ pọ̀ tó yẹ ká kọ́, àmọ́ nǹkan àkọ́kọ́ tí a kọ́kọ́ kọ́ níbẹ̀, òun náà ni kí ni? Annal wajiba ala kulli muslimin yabdhalu kullu ma yastati'u min ajli al-difa'i an dinihi wa watanihi. Ọ̀rọ̀ yẹn ni fún gbogbo mùsùlùmí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lálàgbà, kí wọ́n gbìyànjú kí wọ́n lora fún Islam. Ihun tí kí wọ́n lora fún Islam tí Islam ò fi lọ wájú, tí Islam ò ní fi rẹ̀yìn. Lápèjúwe, à ń bẹ́ mbì kan, a wá rí wípé àwọn èèyàn ń kó dààmú bá Islam. Tí a bá wá rí wípé a ní ìkápá, a nírànlọ́wọ́ tí a lè ṣe tí Islam ò fi borí, ẹ jẹ́ kí a ṣe gẹ́gẹ́ bí àwọn Ashabul Kahfi ṣe ṣe. Èyí jẹ́ ẹni. Ẹlẹ́kejì, a gbọ́dọ̀ gbìyànjú kí ẹsẹ̀ wa kó rinlẹ̀ àti ìgbàgbọ́ wa bidinil haq, lórí òdodo tá ń pè ní Islam. Islam ẹ̀sìn òdodo ni. A gbọ́dọ̀ jẹ́ kí ìgbàgbọ́ wa ó rinlẹ̀ bẹ́ẹ̀, ká wá fọkàn lé bẹ́ẹ̀ wípé Islam ẹ̀sìn òdodo ni. Kò sí ẹ̀sìn mìíràn lẹ́yìn Islam, kò sí ẹlòmíràn tá à ń forí balẹ̀ fún lẹ́yìn Ọlọ́run, kò sí ẹnìkan tá à ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ yàtọ̀ sí Ọlọ́run.
Gbogbo ohun tó o bá ń wá, ọ̀dọ̀ Ọlọ́run náà ni. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ, ìmánì rẹ kó rinlẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta, òun náà ni at-tafkiru da'im fi qudratillah. Ó gbọ́dọ̀ máa ronú ní gbogbo ìgbà sí àwọn iṣẹ́ Ọlọ́run, àwọn iṣẹ́ tí Ọlọ́run ṣe, ó máa ronú sí. Má máa ronú síbì kan kó má fìbì kan lẹ̀. Lápèjúwe, báwo lọ́lọ́run ṣe dá sánmà àti ilẹ̀? Agbára tí ń bẹ lára sánmà àti ilẹ̀, àṣẹ Ọlọ́run tí ń bẹ lára rẹ̀, òun ní ẹjẹ́ máa ronú sí. Ká wá darí gbogbo ọkàn wa lọ wípé Ọlọ́run ní í ṣe. Àmọ́ má jẹ́ kí ìrònú ẹ kó máa lọ bí wípé báwo lọ́lọ́run ṣe wà, sọ́kùnrin ni, sóbìnrin ni, ó ga ni, ó kúrú ni, ó jókòó ni, ó wà ń dúró ni. Má máa ronú lọ bẹ̀. Àmọ́ máa ronú lọ bí wípé ah, báwo lọ́lọ́run ṣe dá sánmà tí ò fi nǹkan kan mú dúró, ó wá fi ìràwọ̀ sí, ó fohùn sí, ó fòṣùpá sí. Ọlọ́run dálẹ̀, kò ní kí lè jì má wa lẹ́sẹ̀. Ọlọ́run dá òkun, ó dá ọ̀sà, ó dágbá, ó dá gbogbo nǹkan tọ́lọ́run dá. Ó máa ronú sí, ó wá ronú sí ara rẹ, báwo lọ́lọ́run ṣe dé èmi náà? Mò ń jẹ, mò ń mu, mò ń lójú, mò ń nímú, mò ń nétí, mò ń lẹ́nu, mò ń lẹ́sẹ̀, mò ń nígbá, mò ń náwo. Bí n bá sùn, ìyanu lẹ̀, imú ó wà lójúfò, etí ó wà lójúfò, ojú ó wà lójúfò. Ó máa ronú sí gbogbo ìyẹn, ìwọ tó jẹ́ mùsùlùmí. Ẹlẹ́kẹ̀rin, ó wàá ṣẹ̀ṣà àwọn ọ̀rẹ́ tó yẹ kó o yàn náwọn ẹni rẹ. Gbogbo ọ̀rẹ́ tó bá yàn, àwọn ẹni rẹ ló yẹ kó ṣẹ̀ṣà wípé àwọn eléyìí, àwọn lọ̀rẹ́ kó yẹ tó yẹ kí n yàn. Torí tó o bá yàn ọ̀rẹ́ rẹ, tó wá lọ yàn ọ̀rẹ́ bú, ọ̀rẹ́ tí ò da, ọ̀rẹ́ tí ń yọ ní kó lọ́nà Islam, ó dẹni tí ó jẹ̀bi níwájú Ọlọ́run. Lápèjúwe, arákùnrin kan bẹ, ó ní ọ̀rẹ́. Wàhálà wá dé fárákùnrin yìí. Ọ̀rẹ́ rẹ̀ kan wá ń sọ fún wípé jẹ́ mú ẹ lọ́dọ̀ bàbá kan, bàbá yìí ní agbára, bó bá ṣe kinní náà fún ẹ báyìí, àṣẹ ó sì máa gún lẹ́ẹ̀kan náà. Ọ̀rẹ́ kejì òun wá ń sọ fún wípé dákun, àti bàbá tó ní agbára àti agbára àti bàbá náà, ta lẹni tó ní wọ́n? Ṣe bí Ọlọ́run ni. Wọ́n jẹ́ ń jẹ́ sí nǹkan kan, jẹ́ ìfọ̀nà kan mẹ́ níwọ̀nba. Ẹni tó ra ajá tí ń sin ajá, sẹ́mọ̀ pé ajá ó ti mojú rẹ̀ wípé eléyìí olówó mi ni. Ọ̀rẹ́ olówó ajá ó wá wọlé, ajá wá bẹ̀rẹ̀ sí ń gbó. Bájá bá ń gbó, bó bá sá nínú kó ṣubú tàbí kí ajá bùjẹ. Àmọ́ tó bá sá lọ bọ́ olówó ajá tí ń jẹ́ ọ̀rẹ́ rẹ̀, olówó náà sọ bájá ń gbé gbẹ́nsọ̀hún, dákẹ́ mẹ́, ajá náà sì lọlẹ̀, yóò dákẹ́. Kí ni ohun tí ó ṣe lẹ́ẹ̀kan náà? Yóò padà, yóò fòǹtọ̀ ọ̀hún nílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́rẹ́ lọ̀rọ̀ àwa tá à ń tojú bọlé, tá à ń wá nǹkan míì káàkiri, tá à ń yan àwọn ọ̀rẹ́ tí ò da tí wọ́n mú wa tojú bọlé. Ẹ rí wípé béèyàn bá sábọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan náà, àwọn ohun tó sọ wọ́n lé yẹn, wọ́n ń dààmú ẹ, àwọn àjẹ́ ni, àwọn nǹkan kan ni tí wọ́n ń dààmú ẹ yẹn. Bó o bá sábọ́ Ọlọ́run, ọmọ ogun Ọlọ́run ni gbogbo wọn. Ọlọ́run bá ti gbẹ́ gbogbo wọn sì sálẹ̀ kan náà. Ọlọ́run ní ẹni mi lélẹ́yìí, ẹ gbọ́dọ̀ jẹ́, ẹ sì gbọ́dọ̀ fọwọ́ kàn. Ìdí nìyẹn tó ṣe ká ní wípé ọ̀rẹ́ tó yàn, ọ̀rẹ́ rẹ tí ó mú ẹ bọ́ Ọlọ́run, kò ní jẹ́ ọ̀rẹ́ rẹ tí ó mú ẹ ṣìnà. Ẹ rẹ́ wọ́n Ashabul Kahf, ọ̀rẹ́ ni wọ́n, ìjọ ni wọ́n. Ọlá wípé wọ́n jẹ́ ẹni rẹ fúnra wọn, wọ́n fi ṣe kíni, wọ́n fi súnmọ́ Ọlọ́run. Ẹlẹ́karùn-ún, aliyakin wa husnul zann billah. Máa màmá dájú ní gbogbo ìgbà wípé ohun tọ́lọ́hun bá ṣe náà ló ṣe.
Ihun tí ò bá ṣe, kò sẹ́ni tó lè ṣe. Kò sì máa ní ìwòríire sí ọba tó dáa ní gbogbo ìgbà, gbogbo ìgbà òun náà ni kò máa ní. Èyí tí a tún fi kún ẹni náà ni al-imanu billah, ìnígbàgbọ́ òdodo, ìní ìgbàgbọ́ òdodo. Ànígbàgbọ́ o, ànígbàgbọ́ o, ìgbàgbọ́ wa lẹ o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lálàgbà, ìgbàgbọ́ gbogbo wa ló lẹ. A gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. A mọ̀ wípé Ọlọ́run lọ́ba. Al-imanu billah, òun náà ló yẹ ká nígbàgbọ́ sí. A nígbàgbọ́ wípé Ọlọ́run ni, torí wípé àwọn èèyàn nínú àdámọ́ wa, ara wa ó kó àdánwò. Bá àdánwò bá wá dé, àní nígbàgbọ́ sọ́lọ́run mọ́. Ẹ wọ àwọn ìjọ Ashabul Kahf, ìgbà àdánwò dé tó tún lé, tó sì lé, tíwájú lé, tẹ́yìn lé, kí ni ohun tí wọ́n ṣe? Wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run, wọ́n dúró lẹ́yìn ìgbàgbọ́ wọn. Wọ́n ní ìgbàgbọ́ wọn ò ní bàjẹ́, ìgbàgbọ́ náà kò ní bàjẹ́ sẹ́, bó ti wà náà ni yóò wà. Àmọ́ bọ́lọ́run bá gbé àdánwò díẹ̀ bá wa, a rí i pé Ọlọ́run pápá ti sọ, ó ní àwọn nǹkan mẹ́rin kan wà ó gbọ́dọ̀ mọ̀ kàn wá náà ni: al-khawf, ìbẹ̀rù, wal-ju', ebi, naqsil amwal, kówó dínkù, wal anfusi wathamarati wa Bashir sabirin. La ilaha illallah. Kẹ́mi ó dí, kówó dí, kí nǹkan ẹ̀gbìn kó má jáde mọ́. Gbogbo àwọn nǹkan yẹn bó bá dé, ìgbàgbọ́ wa ìmọ̀ lẹ́ni. A máa wá sáré sọ́tún, a máa wá sáré sósì. A ní ẹjẹ́ lọ́dọ̀ bàbá kan bì, bàbá tún dọ̀dọ̀ rẹ̀ ó lè ṣe. Kò sẹ́ni tí ń ṣe nǹkan fẹ́ni lẹ́yìn Ọlọ́run. Al-imanu billah, jẹ́ kí ìgbàgbọ́ ó jókòó. Wattaqwahu fi sirra'i wad-darra, nínú ìnira àti ìdẹ̀kùn, ó yẹ kó o bẹ̀rù Ọlọ́run, kó sì nígbàgbọ́ sí i. Torí Ọlọ́run ti sọ fún wa wípé innama al-usri yusra. Bí ìnira bá dé, bí ìdẹ̀kùn bá dé, méjèèjì ẹ máa darí ẹ̀ wá sọ́dọ̀ èmi Ọlọ́run. Èmi Ọlọ́run náà ni, èmi náà ni mò ń ṣe, kò sẹ́ni tí ń ṣe àfi èmi Ọlọ́run. Ọlọ́run ní èmi ni. Bó o bá bojú wẹ̀yìn lọ́jọ́ ìṣòro, Ọlọ́run ló bá mẹ́. Bó o bá bojú wo wájú lọ́jọ́ ìṣòro, Ọlọ́run ló bá mẹ́. Ajọ́ tí o bá sẹ́nìkan tó bá kú wọ nìkan, Ọlọ́run náà ni. Ẹ wá gbọ́ ohun tí wọ́n wí. Asọ́bùrù, èyí tó tẹ̀lé, asọ́bùrù alẹ́lẹ̀ àdà. Kò wá sí ohun tó lè dé. Àkọ́kọ́ ohun tó kọ́kọ́ ṣe, sùúrù ni. Ẹ̀rẹ́ wọn jọ Ashabul Kahf, wọ́n ní sùúrù lọ́pọ̀lọpọ̀, wọ́n ní ìtẹ̀mọ́ra, wọ́n ní ìfaradà lórí gbogbo ohun tó kàn wọ́n. Wọ́n ní sùúrù ni. Bí nǹkan bá ṣẹlẹ̀, sùúrù ni. Bí nǹkan bá dé, sùúrù ni. Bó bá rí ohun tó ju ẹ̀mí ẹ lọ, sùúrù ni. Ó wà bí Ọlọ́run wípé ìrẹ́ Ọlọ́run, èyí tí mo rí yìí ó ju ẹ̀mí mi lọ, àmọ́ mo ṣe sùúrù lórí rẹ̀, mo lára gbá sí. Ó ní àtẹ̀mọ́ra, ó ní ìfaradà, ó wà ní sùúrù lórí rẹ̀. Ó wà bí Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn Ashabul Kahfi ṣe ṣe nígbà tán débi kòtò lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ni wọ́n kọ́kọ́ bẹ̀, Ọlọ́run sì gba gbogbo ohun tí wọ́n tọrọ lẹ́ẹ̀kan náà. Èwo ló wá dé Fèmí àtiwọ́? A lè ṣàdúà, a lè bí Ọlọ́run, a lè dúró tì í. Bí nǹkan díẹ̀ bá ti ṣẹlẹ̀, a ní ṣe sùúrù, a máa sáré kiri, a máa tójú bọlé, wọ́n máa gbégbékúgbé fún wa, a máa lálàkúlà, a máa mùmúkúmu, a máa jẹjẹkújẹ, a máa sọhun tí ò sí. Jàmá, gbogbo kinní wọ̀nyí ẹbọ ni. Ẹ̀rí ń pé òun làwọn ìjọ Ashabul Kahf, òun ni wọ́n sá fún.
Bá a bá sá fún kí ìgbàgbọ́ wọn rinlẹ̀, tí wọ́n sì ní sùúrù, tí wọ́n ní àtẹ̀mọ́ra, wọ́n ní ohun tí wọ́n ń ṣe yìí, ó yẹ káwa náà ká ṣe kíni, ká bá wọn ṣe. Èyí tí ó máa tẹ̀lé, at-tawakkul ala Allah fi kulli al-umur. Gbogbo ohun tí ó bá dé báyàn, àfi kíyàn gbọ́kàn fún Ọlọ́run. Gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ sí ọ, àfi kó gbọ́kàn fún Ọlọ́run. Ọmọ ló kú sí ẹni, ó gbọ́kàn fún Ọlọ́run ni. Ipò ló bọ́ lọ́wọ́ rẹ, ó gbọ́kàn fún Ọlọ́run ni. Ọlá ló bọ́ lọ́wọ́ rẹ, ó gbọ́kàn fún Ọlọ́run ni. Àwọn èèyàn ló sọ̀rọ̀ sí ẹ lẹ́yẹ̀yẹ́ rẹ̀, gbọ́kàn fún Ọlọ́run, kò mọ̀ wípé èyí tọ́lọ́run ní ló kẹ̀, òun náà ló kẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ yẹn bá gbọ́kàn fún Ọlọ́run, tó dúró ti Ọlọ́run, Ọlọ́run ó sì fún lọ́nà àbáyọ. Àwọn Ashabul Kahf, ẹ̀yin náà ẹ wo bí wọ́n ti bẹ̀rẹ̀ gbésí ayé wọn, ẹ wo ìyà tó jẹ wọ́n, ẹ wo ìdààmú tó bá wọn, ẹ wo wàhálà tó bá wọn. Kí ni ohun tó ti dé? Èwo ló ti ṣẹlẹ̀ sí wọ? Òun ni irọ́ o, bá a bá dúró ti Ọlọ́run ju ẹsẹ̀ ní má ròyàn o. Èmi ní dúró ti Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá ń fa yá aláwù kó tún máa fa yá àyè ẹsẹ̀, ìwọ ló mọ owó ẹsẹ̀ tó ń fa o. Èèyàn máa gbọ́kàn fún ni, èèyàn máa dúró tì ni, èèyàn máa fẹ̀yìntì ni. Ó wá dúró, ó ní gbogbo ohun tí ń bọ̀, ọba mi tó ní mí sẹ́, òun ni mo fẹ̀yìntì, mi ní ṣubú. Aláwọn náà ni wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Bẹ́ẹ̀ yẹn bá wá sábẹ́ èmi Ọlọ́run, tó gbọ́ tó fara tèmi Ọlọ́run, tó máa ń pé kò sí kankan téèyàn ń sábà mọ́ àfi Allah, Ọlọ́run ní èmi Ọlọ́run ti tó. Ẹ wá jẹ́ ń bi èmi àti ẹ̀yin, ǹjẹ́ ìgbàgbọ́ wa rinlẹ̀? Ó mọ bí tó ti gbà, ó sì mọ bí tó wà lọ́wọ́lọ́wọ́ lágo tí mò ń sọ̀rọ̀ yìí. Ọmọ ohun tó ti jẹ kó o tó tẹ tẹlifíṣàn báyìí, ọmọ ohun tó ti mú, ó sì mọ ohun tó ti lá, ọmọ ohun tó ti so lórí wípé kí ni àdánwò níwọ̀nba òun ló wọlé tó ẹ̀. Ó wá ní irọ́ o, bẹ́ẹ̀ bá dúró ti Ọlọ́run máa pẹ́ ni. Gbogbo ẹni tó bá dúró ti Ọlọ́run, tó bá wá ṣe sùúrù, àwọn ni wọ́n máa rí ẹ̀san bẹ̀ kó, àwọn ni wọ́n máa rí èrè bẹ̀ jẹ. Báwo ni wọ́n náà ti ṣe gbà tó fi rí ẹ̀san, tó fi rí ẹ̀san, tó fi rí oore gbogbo sùúrù tó ń ṣe tó fi rí kó? Wọ́n jẹ́ ń gbẹ́ ìmọ̀ràn kékeré kan. Ìmọ̀ràn yìí, bó o bá tẹ̀lé, ó sì soríire ayé àti tẹ̀lìkìyọ́mà lábẹ́ gbogbo ẹ̀kọ́ tí a kọ́. Máa wo bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí, ní ti pàápàá mùsùlùmí, nínú ohun tó ṣẹlẹ̀ sẹ́wọ̀n Ashabul Kahf, ó gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ pípọ̀ mẹ́ àti wá ka gbogbo ẹ̀kọ́ náà àti kà á fún yín. Àmọ́ èyí tó ṣe tẹ́ ẹ̀kọ́ yìí ó fi wúlò fún ẹ, òun náà ni kí ni? Máa mà lọ́kàn ara rẹ wípé gbogbo lílọ bíbọ̀ rẹ, gbogbo ẹ̀ lọ́lọ́run rí. Kó tó lè mú òfin Ọlọ́run ṣẹ, kọ́kọ́ mọ̀ wípé gbogbo lílọ bíbọ̀ rẹ Ọlọ́run rí. Gbogbo ìrìnsí rẹ, ìhùwàsí rẹ, ìsọ̀rọ̀sí rẹ, ìṣe rẹ, ibi tó wà, Ọlọ́run bẹ́ẹ̀. Bó o bá ti ń rò bẹ́ẹ̀ nínú ọkàn, yóò lè kó o tó ṣe ohun tó ṣe ká ní wípé Ọlọ́run ó bínú sí ọ. Òun ló di òun ní ihun tó bọ́ fún pípọ̀ wa lónìí, débi wípé àwọn ọmọ wa lóbìnrin wọ́n ń kó nínú Islam, wọ́n wọnú ihun tí ò yẹ kí wọ́n wọ̀, wọ́n ń tojú bọnú ihun tí ò yẹ wọ́n tojú bọ̀.
Wọ́n ń ṣe ohun tí ò yẹ kí wọ́n ṣe. Lèyí yìí wá ń jẹ́ tìjú fáwọn mọ̀lẹ́bí, fáwọn ọ̀rẹ́, fáwọn àfáà, fáwọn ìmáàmù, fáwọn ọlọ́lá. Sunna TV yìí, oríire ló jẹ́ fún wa o. Ibi ìlà gbélé gbọ́ òdodo ọ̀rọ̀, torí ẹnìkan ò ní gbọ́rọ̀ fẹnu wá bí àfọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì. Kí ni ohun tó ń wá? Kí ni ohun tó fẹ́ jẹ? Kí ni ohun tó fẹ́ mu? Kí ni ohun tó fẹ́ ṣe? Dákun, máa ń pè gbogbo ohun tó ń ṣe, Ọlọ́run rí ẹ. Bó o bá ti gbé sọ́kàn, ó rí wípé lórí àwọn ohun tá a kà yìí, ó sì máa rìn lórí agbẹ́rin náà. Èyí tó tún kún mẹ́, òun náà ni bá a bá fẹ́ jẹun, ká kọ́ sí àwọn Ashabul Kahf. Ìwọ tó o bá jẹ́ mùsùlùmí òdodo, ó jẹun tó dáa, kò ní jẹ́ oúnjẹ ẹ̀gbin, kò ní jẹ́ oúnjẹ ìdọ̀tí, oúnjẹ tó dáa ló jẹ. Àwa náà mọ oúnjẹ ìdọ̀tí, a sì mọ oúnjẹ tó ní ẹ̀gbin lọ́wọ́. Ìran mùsùlùmí kì í jẹ ẹlẹ́dẹ̀, ìran mùsùlùmí kì í jẹ ajá, ìran mùsùlùmí kì í jẹ àwọn oúnjẹ tí Ìsìlámù kọ̀ náà. Ohun táwa náà mà, bó o bá fẹ́ jẹun, jẹun tó dáa, kó má wàá jẹ́ ẹran tí wọ́n pa fún nǹkan mi yàtọ̀ sí Ọlọ́run. Bó bá sì fẹ́ mú nǹkan, mú un tó dáa. Ìran mùsùlùmí ò yí mutí, Ìsìlámù kọ̀. Ìhun tó dáa òun ló mú, ìhun tó dáa òun ló jẹ, ìhun tó dáa òun ló nà, ìhun tó dáa òun ló wọ̀. Torí wípé bí ò bá sí àwọn kinní wọ̀nyí, ò rí ẹ̀kọ́ kan kọ́ lára àwọn ọmọ yìí tí wọ́n gbàfà fún Ọlọ́run. Bó o bá jẹun tó da, tó mu ohun tó da, tó wọ ohun tó da, ó yìí ṣe mùsùlùmí òdodo nìyẹn. Èyí tó tún tẹ̀lé, al-amal ala Adam al-jidal bil umuri allati lam yakun laha ayyi jadwi. Ẹ dákun, bí àríyànjiyàn bá dé láàrin àwa tá a jẹ́ mùsùlùmí, táwọn kan wá dìde wípé ẹ jẹ́ ṣe báyìí, báyìí lọ́lọ́run fẹ́, báyìí lànábì fẹ́, àwa tá a kù, ẹ má jẹ́ á lò fẹ́ ẹnu, ẹ má jẹ́ á sọ̀rọ̀ ọgbọ́n erí, ẹ jẹ́ á tẹ̀lé wọn ká fi kún wọn lọ́wọ́ kí Ìsìláàmù bá lè lọ wájú, kí Ìsìláàmù bá lè gùnkè. Àmọ́ àwọn èèyàn wọ́n rí wípé èyí òun náà lọ́lọ́run fẹ́, òun náà lànábì fẹ́. Ọlá wípé ẹni tí ń sọ ni wọ́n kórìíra, wọ́n ní irọ́ o, láyéláyé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, báyìí ló gbọ́dọ̀ rí. Ọlọ́run ó sì gbà fún wa. Àkọlé ọ̀rọ̀ wa látòkè délẹ̀ òun náà ni ká gbà fún Ọlọ́run, ká dúró ti Ọlọ́run, ká sì níbẹ̀ wo Ọlọ́run. Gbogbo ohun tá a bá máa ṣe, ká mọ̀ pé Ọlọ́run rí wa, ká sì máa ronú ní gbogbo ìgbà ṣiṣẹ́ tí Ọlọ́run ṣe lára ẹnìkọ̀ọ̀kan wa àti nínú ayé tá a wà. Èyí tá a wí fúnra wa, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Àwọn ẹni tí ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa. Àwọn bàbá wa tí wọ́n gbé yìí kalẹ̀, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore. Ìlú wa má jẹ́ ó dàrú. Ọlá Amínà, ọlá Amínà. Gbogbo àwọn àfáà tí ń gbà bí, Ọlọ́run kó wà pẹ̀lú wọn, kó máa gbẹnu wọn sọ̀rọ̀. Bàbá wa dọ́kítọ́r, Ọlọ́run má fi yín lẹ̀, Ọlọ́run kó wà pẹ̀lú yín. Gbogbo àwọn òkú wa, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله.